Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please, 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 no derogative comments. Thanks all for watching. Till we see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìyá yẹn ń ké tẹ̀lé lẹ́yìn kiri ni. Ìgbà tí ìyá yẹn bá ti ké báyìí, ìyá yẹn máa ń lù mọ́jú ni. Ìyá yẹn máa ń lù mọ́jú ni. Ọmọ òṣì, ọmọ jálajàla, elégbò àdá àjìnà gbégbó ẹsẹ̀ jáde alára àrùn, egbò ti jẹrà, egbò tí ń rùn mọ́ lára, olòṣì, ẹlẹ́nu rùn, ẹlẹ́nu ṣàyàn, ẹlẹ́nu ṣìpòtì. Èmi wà náà tó máa bú, tó máa lọ, tó máa sá fún ẹ. Èmi rẹ́rọ̀ tèmi lẹ́nu ọ̀rọ̀ bí ó ti rí, orí ẹ bàjẹ́ dànù. Àwa wà ń bíbà ìkànfà máa wò mò ń gbé jáde ni. Fọ́ọ̀rọ̀ ẹ gbéra ẹ síta kárí kó tó ṣògùn òkìkí ẹ, gbé ìyá ẹ síta, gbé fọ́tò ẹ, gbé ibi, gbé síta, kó gbára ẹ síta. Alára àrùn, alára àrùn ní mo lè bá rúwọ̀ ìsúnú yàrá. Orí ẹ bàjẹ́ dànù. Olòṣì burúkú, ó ń sọ̀rọ̀, gbogbo ẹnu ẹ̀ lórùn, ẹnu ẹ̀ rùn bí ó ń bù ní tì, ó ń bù ní tì, ó ń bù ní tì. Nígbà máa kọ́kọ́ ìmọ̀ra ọwọ́ alẹ́, mo ṣe wá ní àbájọ ohun tó ń rè ó gbẹ́ lóò mọ́ bí tí mo ti rí. Ó ń bí mí léèrè pé kí ni wo ni orí ẹ ti bàjẹ́. Ó rántí ìgbà tá a lọ sí supermarket, láì fẹ́ lọ sí supermarket, tó fẹ́ gòkè supermarket, ẹsẹ̀ tó gbé báyìí ni mo rí bandage olórí burúkú tó ti rin mọ́ ẹlẹ́sẹ̀. Olòṣì, alára ṣàyàn, onípẹ̀ lára bíi ìtẹ̀já, ẹlẹ́sẹ̀ ẹlẹ́sẹ̀ bí ẹsẹ̀ àkèrè. Orí ẹ bàjẹ́ dànù. Olórí ìgbẹ́ tàlẹ́gbẹ́ ìyá ẹ̀ bíbá, ọmọ òṣì burúkú. Gbogbo ẹ̀ bá tẹ̀ máa sọ̀rọ̀ síyàn, àjọ ọmọ ìyá tí ìyá kú jálajàla, ìyá ẹ̀ kú jálajàla nínà, ìyá ẹ̀ kú jálá. Ó sàn ju kéèyàn má bímọ lọ, kí ìyá ẹ̀ kúrukú tó kú yẹn lọ. Orí ẹ̀ bàjẹ́ dànù. Ẹgbẹ́ sàárè ìyá wá sórí kíní, sàárè ìyá ẹ̀ wo bó di sàárè ìyá ẹ̀ wo náà gbé wá àgbé sàárè ìyá ẹ̀ wá fẹnu júwe sí ni. Mo sì fẹnu júwe ni. Ẹja sọ sì wà láyé náà, ṣáwọn èèyàn sì wà ní, kò ní dáa fún ẹ. Orí ẹ burú dànù. Tálẹ́ gbẹ́ ẹ̀ bíbà? Èmi wà ní ẹni tó máa bú tó máa lọ. Ṣé o rò pé máa fiẹ́lẹ̀ mí ìjẹ́ fiẹ́lẹ̀? Orí ẹ bàjẹ́. Àwọn owó olórí burúkú tó wá kó jọ, àwọn ẹrú ẹrú 1 2 3, àwọn ẹrú ẹrú wọn kóra wọn jọ. Ẹ bá láti láti ẹyin tẹ láti ẹyin tẹ láti àwọn ológo 500 viewers, gbogbo mọ́ ṣe bó lórí burúkú ẹ̀ bó ṣe bá ń ṣí àṣí àṣí àtò. Òkìkí yóò yọ sáyé, òkìkí yóò kí ló òkìkí fẹ́ jáde fún? Torí pé ọ̀tẹ̀lẹ̀ fi ń ṣe, ọ̀tẹ̀lẹ̀ fi ń ṣe bẹ́ẹ̀. Ẹ máa máa try ni, ẹ lè bá. Tó bá ti jẹ́ pé ẹ máa máa wá láti máa borúkọ èèyàn jẹ́, ẹ fẹ́ máa dìde láti máa borúkọ èèyàn jẹ́, ẹ fẹ́ máa dìde láti máa borúkọ èèyàn jẹ́, Ọlọ́run tó ṣílẹ̀kùn ọjọ́ èní ò ní jẹ́ kọ́nà ńlá fún yín. Ẹ lè ní òkìkí ń bẹ̀, ẹ ní ní òkìkí, ẹ ní ní òkìkí. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ẹ ní ní òkìkí àfi tẹ́ ẹ bá dá ayé yín ṣe, tẹ́ ẹ bá dá iṣẹ́ yín ṣe. Ṣùgbọ́n tẹ́ ẹ máa wá, tẹ́ ẹ máa nítorí pé ó bú kinní kan, ó ti bú kinní kan, ẹ láti bẹ́ẹ̀ ni Latifatu Àṣàbí Adébísí Ẹniọlá Oníyà, bẹ́ẹ̀ lórúkọ mi, Latifatu Àṣàbí Adébísí Adéọlá Oníyà ọmọ Báńgbóyè, òun lórúkọ mi. Ṣó ti yé yín? Òun lórúkọ mi. Bọ́n ṣe sọ mí jọ ọmọ Báńgbóyè, bọ́n ṣe sọ mí níjọ súná mi nìyẹn. So tẹ́ wá máa ṣe, kẹ́ máa ṣe, kẹ́ ẹ lọ ṣe ẹni tí tó bá wọn ìsorúkọ mi. Ẹ mọ̀ ẹ pé ìyá lápò ìyá alájà yín lójókòó, èèyàn ọmọ Èkìtì rádìrà àti rédèrèdè, èèyàn ọmọ já ìjà sí, èèyàn ọmọ àbí abẹ́. Mo wà surprise. Ẹ̀yin kan máa máa ṣe ọba ńlá, ẹ̀yin fẹ́ máa bú èmi lẹ́yìn ọmọ òṣì, ọmọ aláìlẹ́kọ̀ọ́, ọmọ táyé ti kọ́lẹ̀, táyé ti fàwé ẹ̀yà Nàìjíríà, á ti fàwé ẹ̀yà ní Nàìjíríà ní gbogbo everywhere, àfàwé ẹ̀yà ni. Torí mi ò lè fi ṣọ́ọ̀bù mi ṣeré, torí mi ò fi ṣọ́ọ̀bù mi ṣeré, mi ò lè fi business mi ṣeré. Láàárọ̀ mo mọ ìyàwó tó ti wọlé, mo ti mọ ọjà tá a ti gbé lọ, mo mọ àwọn èèyàn tó wọ bí ẹni bí mo ṣe náà bàbá yẹn gan, mo tún à mo ẹni bàbá tán wọlé, ó yẹ kí n pa shirt ni, mi ò pa shirt. Orí yín burú dànù. Talẹ̀ gbẹ́ yín bíbá àmọ́ bá ìwọ Elizabeth ní mi for a reason. Ọba ní Elizabeth ní mi.
Mo dúró tì í gan ni tí ò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Bọ̀ máa bú mi wà wá lọ, òun bú mi, òun wá lójoojúmọ́ kó tó sọ̀rọ̀ ayé ti kíyà kékékékéké. Àwọn ìyá kinní kan, òun bú mi, òun fún ọmọ mi ṣépè, òun fọkọ mi ṣépè, òun fẹ́ bí mi ṣépè. Àwọn olórí burúkú, àwọn tó wá tó rọ́pò ẹrú tí yẹ ṣe ń gbà yẹn, àwọn ẹrú ó ti kó wọn jọ, àwọn ẹrú yẹn náà ni wọn ò lè nídìí ká sọ̀rọ̀ yìí, wọn ò lè tẹ́gbẹ́, wọn ò lè tó wá. Ohun táwa bá fi ń ṣayé, wọn ò lè ṣe. Ìlara ló kó yín pọ̀.
Yàrá wọn náà gba tiẹ̀.
Ọ̀rọ̀ mi ló sọ yín di bẹ́ẹ̀ sí, ọ̀rọ̀ mi ló kó gbogbo yín pọ̀, torí gbogbo ilẹ̀ fẹ́ ṣiṣẹ́ tí mo ń ṣe. Wo ìyá alápò ní ẹ̀mí yín ò gbé. Lẹ́yìn kẹ́ ẹ wá kọ́ṣẹ́, kẹ́ ẹ kọ́ṣẹ́ ọjà yìí. Ṣòro pé mo wà náà tó lè fi pákó lọ ni, ó lè fi mí pákó lọ ńlẹ̀ yìí. Ó dẹ̀ tún wá ń sá àtún sá, à ń wò pé kí ni káyé ti gbọ́, kí ni kan ti gbọ́, kí ni kan ti gbọ́. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di somebody. Ta ni wọ́? Agboolé ìyá ẹ tí ò lẹ̀ bí àwọn agboolé yín tó ń wẹ̀ bí èèyàn pàtàkì yẹn, ibẹ̀ ló ti máa ṣe kílíkà ti gbọ́ o. Kò ní dáa fún ẹ. Àwọn ìyá ẹ tó kúkú jálajàla yẹn ni kò lọ ràn. Orí ẹ bàjẹ́ dànù. Mi wà nù kínní, wà wá lórí social media, máa bú ìyá mi every time, wà máa bú mọ́mì mi every time. Ó mọ àwọn, ó mọ orúkọ tó ń pè ìyá mi ni abíamọ ni. Àwọn tó kọ́kọ́ sọ ìyá mi lábíamọ, àwọn tó bí, àwọn tá a bí kọ́ ló ń pè lábíamọ, àwọn ará church wọn náà ń pè lábíamọ. Torí ìyá tèmi ó kọ́ ọmọdé jọ, ó kọ́ àgbàlagbà jọ. Tó bá ń gbọ́ ìyá èwe, ìyá kọrin, ìyá tèmi kọ́ ọmọ jọ. Ilé ẹ kó wá irú ilé gangan nìkan mo sì ní ẹ ó ní ẹ ṣe rí kó wá ọjà rẹ òun rè òun ló wà irú tẹ́tí mi yìí rè, òun rè ṣe ti rí òun rè, òun rè, ó wà ń bí ọjà, wà ń bí ọjà, wà ń bí, ó wà ń bí, ó wà, ó wà, ọjà wà ń bí, ó wà, ó wà, yàrá etí mi ó wà 2,000, ó wà 065, ó wà ẹlẹ́yọ 25, ó wà yẹrí etí mi, ó wà kòǹgbókòǹtí, ó wà ọlọ́run nọ̀mí nọ̀mí. Tó bá jóun ni ó ní ayé yìí kí nìyí bó ṣe wà yìí, bó ṣe wà yìí, kíní kan lòun ti lọ rà. Ó parọ́ kú, ó parọ́ kú dànù, ó parọ́ ríróbó ó lè ṣì. Èmi wà, èmi ò ń kóyàn jà, èmi àkóyàn jà, èmi àkóyàn jà lọ́jọ́ orí mi máa kóyàn jà. Ta ni mo fẹ́ bá jà? Ta ni mo fẹ́ bá jà? Ọmọ òṣì jatijati, ọmọ tí ò mọ, kò mọ inú ibi tó ti jáde wá, kò mọ bàbá ẹ̀, kò mọ kí ni orí ẹ̀ ti bàjẹ́ dànù. Èmi wà náà tó fẹ́ bá sọ̀rọ̀ bíbá. Ẹ̀yin ara lẹ̀ lọ́wọ́ àti own risk. Ẹ lọ ra lẹ̀, ká ẹ lọ ra lẹ̀ ilẹ̀, ẹ lọ ra lẹ̀, ẹ lọ ra lẹ̀ Èkó gbẹ̀yìn. Èkó mọ́kìíní ìgbẹ̀yìn ni àwọn ilẹ̀ yẹn, farmland in farm kò sínú map Èkó. Tó bá dẹ̀ rí pé ó fẹ́ lọ rà lọ́wọ́ ẹbí lè rẹ̀ ní kó fún yín ní survey, ẹ fẹ́ lọ wo land verification bẹ̀ yẹn, ẹ lọ ṣe land verification kẹ́ ẹ tó ralẹ̀ lọ́wọ́ èèyàn. Ẹ ṣe land verification, ẹ ṣe land verification. Orí ẹ bàjẹ́. Àwọn talẹ́gbẹ́ ìyá láyà ẹ bí ta ló fẹ́? Èmi ló fẹ́ fi pa? Ó ò lè fi mí pa kó o lọ. Wọn láìka pé gba ẹ̀ lè lọ, máa dín imú ni, máa ró yín mú ni pẹ́pẹ́pẹ́. Ẹ fẹ́ máa fi ọ̀rọ̀ ọkọ, ẹ fẹ́ fi tọkọ mi mú dì mí mú. Ẹ lè fi tọkọ dì mí mú bí, ẹ lè fi tọkọ dì mí mú bí, torí mi ò lè fi ilẹ̀, mi ò lè gba speaker fúnra mi. Fúnra mi ni mo máa fi, fúnra mi máa fẹnu mi kọ méje. Orí ẹ bàjẹ́ dànù. Ọmọ rádaràda, ọmọ rádaràda, ọmọ òṣì. Ó lọ, ó fi yẹ ìṣògùn òkìkí, ó fi yẹ ìṣògùn òkìkí. Èmi ló ó rò pé ó lè ré mi lò, ó rò pé ó lè ré mi lò fáwọn tó máa ń lò, ó rò pé ó lè ré mi lò. Wàláì, mo fọlọ́run búra, ó ò lè ṣe nǹkan kan fún mi, ó ò lè rá ọmọ mi lò, ó ò lè rí mi lò, ó ò lè rọkọ mi lò, ó ò lè lò mí mọ́gò. Gbogbo àwọn tẹ́kọ́ tó bá ràn yín mọ́ báyìí, ó fẹ́ máa fògo wọn cruise, kó máa gbowó lórí wọn, kò ní dáa fún ọ. Eléyìí, wàláì, ò ní sùn, ó ò ní sùn. Èmi àmẹ́sọ̀ kò sùn. Èmi lèmi máa gbórun lójú ẹ. Ṣé o ti rí mi dáadáa? Máa gbórun lójú ẹ ni, máa gbórun lójú ẹ ni. Tó bá wùn ẹ́ kó sọ̀rọ̀ mi wọ century. Ìyá ẹ ló jókòó síbí. Èmi nìyá aláya ìyá ẹ, èmi ni ìyá aláya ìyá ẹ, èmi ni ìyá tó bí ìyá ẹ. Tó dáwà fi yẹ ṣẹrú ni, ó ṣẹrú wa tó fi kú ni, ó ṣẹrú àwo lóríire yìí. Rí ẹ bàjẹ́ dànù, ń ṣe mi wà náà tó máa sọ̀rọ̀ sí bímọ. Ìyá ẹ ṣẹrú kú ni nà.
Lórí burúkú olòṣì ní jẹ́tẹ̀jì níbi táyé gbédè kó lè yá ẹ wá lọ gbé fọ́tò ìgbà tó ń gbé yẹ ẹlẹ́rú tó tò lẹ́wọ̀n tó tẹ̀lé àwọn ẹrú, orí ẹ bàjẹ́. Ìyí tó lókun tó kùn wà bí ẹsẹ̀ ìtọ́sokùn mọ́ lọ́wọ́ àtẹsẹ̀ ó mú yẹn jáde ni ìtọ́ fi ya passport lóní. Olòṣì, ọmọ òṣì, ọmọ ọ̀ràn kíran, ọmọ òṣì, ọmọ rádaràda. Ó ní àwọn èèyàn káńsì òun. Ẹ wo onítíátà tó bá ká wo, ẹ má yẹn tàn yín, ẹ má yẹn tàn yín. Onítíátà tó bá pè, tẹ́ ẹ bá ti pè mọ́, tẹ́ ẹ bá ti bá a ṣe pọ̀, wọ́n máa cancel ẹ̀yin náà ni, a máa cancel yín láyé àti lọ́run. Ẹ má bàa ṣe olórí burúkú ọmọ ni, ọmọ rádaràda. Ẹ má pè sóde, ẹ má pè sóde yín tẹ́ ẹ bá fẹ́ kó de yín dá. Ọmọ òṣì, ọmọ òṣì, ayérádà, orí ẹ burú dànù. Ta ló ń bẹ́ẹ̀ ṣe? Ẹ̀yin oní ẹ má pè sóde o. Ẹ bá ti pè sóde eléyìí bó ṣe wà yìí, ó ní 4,000, gbogbo àǹkárá ẹ̀ pápá 4,000. Ṣéènì ọrùn mi ó ti tàn, ìmí máa dé, ẹ má worry. Ìgbà tí mo ta ṣéènì ₦10,000 ni, òun máa tó dé, ẹ má worry, ìmí máa tó dé. Ẹ pé mò ń lò, kò ń bó, kò ń ṣí, kò ń tí. Tó bá jọ bó bá jẹ́rù wọn ló fi sọ́rùn ní ìsìn wàhálà, torí pé kò bo yẹn, ẹ máa larí mọ́. Ọmọ òṣì, ìwọ tó yẹ kó o sọ̀rọ̀ with respect. Mummy, ẹ jọ iṣẹ́ yìí o, ẹ jọ ẹ bá mi kó o béèrè bá a ṣe ń ṣe kálẹ̀ fọ̀nà wọn. Bóyá wá dẹ̀ máa àmọ́ mi, bóyá ẹ má fi price sí orí online mọ́, àdẹ cooperate pẹ̀lú ẹ, àní kó o lè kíwọ náà lè jẹun. Olóbùkún, olóṣì, àṣìírí pàtẹ mátà. Ó wá gba aṣọ, mú ti ra aṣọ wèrè kan tó fi kọ́rùn, tó gbé sọ́rùn. Àyètèmi ti tà láti, mo ti tà láti 2022, mo ta aṣọ yẹn 32,000. Mo fi Kristi búra. Ẹ̀yin èèyàn tẹ́ bá rí aṣọ wèrè kan tó dàbí aṣọ ṣẹ́gi tó fi kọ́rùn níjọ́ òun bíbà tó dàbí pink yẹn, mo fi Kristi búra, 32,000 mo ta aṣọ yẹn, 32 mo ta aṣọ yẹn. Mo wá aṣọ yẹn gan lánàá, mo wá post yẹn, mo rí i pé ah, ìrìn yẹn máa jìn. 2022 mo ti tà, 2022 ni mo ti ta aṣọ yẹn dànù. Ilé burúkú ṣẹ̀fàṣọ gbò ó ṣe gbé síta kẹ̀kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́, orin onílù, orin olórin tó mú tó gbogbo nǹkan ló fẹ́ mú mọ́ra, ó lè gbogbo nǹkan oníkan ló fẹ́ mú. Ó mú orin yẹn gan, àwa kan fẹ́ lè máa lò, a fẹ́ lè máa lo orin yẹn. Ó mú, ó wọ orin olórin mọ́rí ni. Ó lè olójú kòkòrò, ó lè olójú kòkòrò. Kó ó wo tó bá máa dominate ilé bàbá àtìyá ẹ tẹ́ẹ̀tì lórúkọ ló máa ti lọ dominate. Òru èmi dáadáa, ọba ní Elizabeth lórúkọ mi, máa bẹ́ẹ̀ po ẹ̀mí àgbọ̀n tìrìtì, ẹ̀mí àgbọ̀n tààràtà, ẹ̀mí àṣèkì, èmi alẹ́ òní sùn. Tó o bá ti ń rí mi lórí social media tó ti ń gé ibi tí mo ti fún ẹ ní àwọn injection, baddest injection yẹn, ó ní sùn, ó máa wá ní ó ní wá fún mi torí kíni wáyé kí n wá sọ kíní kan fún ẹ. Ó ti ṣoògùn eléyìí, ó ti ṣì lò òkìkí eléyìí, ó ti ṣì lò. Mo fi Ọlọ́run búra, àṣírí ẹ ti tú already, àṣírí ẹ ti tú already, torí oògùn yẹn ò ṣiṣẹ́ mọ́, oògùn yẹn ò ṣiṣẹ́ mọ́. Lórí burúkú olóṣì, ó lọ gbàṣọ tí gbogbo èèyàn gbé káàkiri àgbáyé, tó fi pè ní, tó fi pè lólè, tó fi ṣoògùn òkìkí, tó pè lólè, tó ń gbé kiri, ó múrò ẹ̀ ò lọ́rùn fún mi. Ìgbà tí mo wá wọ̀, kí ló ṣẹlẹ̀? Wàláì, Jésù Kristi ń gbọ́, bí pẹ́pẹ́yẹ bá jòkúta ni, omi ló máa fi ṣù. Lẹ́yìn ìgbà yẹn, ṣó wọṣọ yẹn, ṣó táṣọ yẹn wọ̀? O fẹ́ transfer orí burúkú ẹ yẹn, o fẹ́ transfer ìbànújẹ́ ayé ẹ, o fẹ́ transfer àjákù àjákù, o fẹ́ transfer àjàǹkárí wọlé mi lórí. Orí mi kọ̀, orí mi kọ̀, orí mi kọ̀ ya, orí mi kọ̀, Jésù, orí mi kọ̀ ya, ẹlẹ́dàá mi kọ̀ ohun tí ó sunwọ̀n, orí mi kọ̀ ya. Gbogbo ogun tó ń jà mí ní kọ̀kọ̀, gbogbo ogun tó ń jà mí lábẹ́nú, Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé wọ́n ó bà mí láyé jẹ́. Gbogbo ìpín búburú, gbogbo ọ̀rọ̀ òdì, gbogbo àwọn àṣegbé, gbogbo ohun tó ṣe sórí aṣọ yẹn kẹ́ẹ̀ tó rù wá bá mi. Mo gbé aṣọ yẹn báyìí, mo wò báyìí, mo ní Jésù, gbogbo ogun kó gbé wá gbé wá sẹ̀, back to sender. Olúwa, dá padà, dá padà, dá padà. Jésù, dá padà. Ọlọ́run dé Babalọ́lá, dá padà, dá padà. Ìgbà tí mo ti dá padà fún ẹ, ìwọ rò pé máa ṣẹ̀sìn ni. Ọlọ́run bá mi dá padà lé, ó dà lé ẹ lórí. Ọkọ mi ní kí n má wọ̀, ọkọ mi ní kí n má wọṣọ díà.
Aṣọ ìwá ẹ̀ ń gbogbo aṣọ yẹn mi ì tiẹ̀ láìkè eléyìí gangan ni mi ò fẹ́ eléyìí gan. Mo ní ibo máa wọ̀ kẹ́ ẹ lè mọ̀ pé yes, I'm Latifatu Àṣàbí for a reason. Wọ́n bí èmi lọ́tọ̀ ní ọ̀tọ̀ lórí wa, ọ̀tọ̀ lórí wa. Wọ́n lọ tọrọ ọ̀wọ́ lọ́wọ́ àwọn òòṣà ayé ni kán tó gbé àjẹkù, kán tó gbé iwin, iwin tó ń ránṣẹ́, iwin tó ń ṣọwọ́lé lórí, iwin tó jẹ́ pé òun náà máa ń ránṣẹ́ iṣẹ́ ikú, iṣẹ́ àdánù yẹn, kán tó yẹ pé wọ́n tì sí ìyá ẹ̀. Ìgbà tán tì sí ìyá ẹ̀ lùwọ̀ wá dáyé, iṣẹ́ ibi yẹn wà lọ́wọ́ ẹ̀ ló wá ń ṣe kiri. Òun bá yé àwọn èèyàn jẹ́, òun bá yé àwọn jẹ́, òun mú ògólógó mú òun yí mọ́ tiẹ̀, orí ẹ̀ ti bàjẹ́. Ní tèmi ọbalẹ̀ Elizabeth eléyìí ó ti gbé egun eléegun, ó máa há ẹ lọ́rùn ni. Tọmọ mi máa há ẹ lọ́rùn, tọkọ mi máa há ẹ lọ́rùn, táwọn àbúrò mi máa há ẹ lọ́rùn, tíyá mi ah ó tiẹ̀ jẹ́rìí abiyamọ. Ẹ̀mí ìyẹ́ ò gbé nínú kòtò. Ìyá tí wo ìṣẹ́rù, ìyá mi lọ ìlú òyìnbó, ìyá ò lọ ìlú òyìnbó, ìyá ò lọ ìlú òyìnbó. Tí ìyá ẹ fi kú báyìí, tó fi kú, tó bá ti rẹ́rù plane bàbá gẹ́ aeroplane yẹn dàbọ̀ bá mi kíyà mi yẹn lẹ́ẹ̀kan ẹ̀kan méjì tó fún mi pàmò. Orin tí wà tí yẹ ẹ kọ, orin tí wà tí yẹ ń kọ nìyẹn. Tá ẹ bá ti rí plane, aeroplane yẹn dàbọ̀ bá mi kíyà mi yẹn lẹ́ẹ̀kan ẹ̀kan méjì tó fún mi. Orin tí wà tí yẹ ń kọ nìyẹn. Tá ẹ bá ti rí plane báyìí, orin yẹn lẹ máa kọ. Lórí burúkú olóṣì. Ìyá yẹn ń ké tẹ̀lé lẹ́yìn kiri ni. Ìgbà tí ìyá yẹn bá ti ké báyìí, ìyá yẹn máa ń lù mọ́jú ni, ìyá yẹn máa ń lù mọ́jú ni. Ọmọ òṣì, ọmọ jálajàla, elégbò àdá àjìnà, gbégbó ẹsẹ̀ jáde alára àrùn, egbò ti jẹrà, egbò tí ń rùn mọ́ lára, olòṣì, ẹlẹ́nu rùn, ẹlẹ́nu ṣàyàn, ẹlẹ́nu ṣìpòtì. Èmi wà náà tó máa bú, tó máa lọ, tó máa sá fún ẹ. Èmi rẹ́rọ̀ tèmi lẹ́nu ọ̀rọ̀ bí ó ti rí, orí ẹ bàjẹ́ dànù. Àwa wà ń bíbà ìkànfà máa wò mò ń gbé jáde ni. Fọ́ọ̀rọ̀ ẹgbẹ́ rẹ síta kárí kó tó ṣògùn òkìkí ẹ, gbé ìyá ẹ síta, gbé fọ́tò ẹ, gbé ibi gbé síta, kó gbára ẹ síta. Alára àrùn, alára àrùn ní mo lè bá rúwọ̀ ìsúnú yàrá, orí ẹ bàjẹ́ dànù. Olòṣì burúkú ń sọ̀rọ̀, gbogbo ẹnu ẹ̀ lórùn, ẹnu ẹ̀rùn bí ó ń bù ní tì, ó ń bù ní tì, ó ń bù ní tì. Nígbà máa kọ́kọ́ ìmọ̀ra ọwọ́ alẹ́ mo ṣe wá ní àbájọ ohun tó ń rè ó gbẹ́ lọ́wọ́ mọ́bí tí mo ti rí ó ń bí mí léèrè pé kí ni wo ni orí ẹ ti bàjẹ́. Ó rántí ìgbà tá a lọ sí supermarket báyìí, fẹ́ lọ sí supermarket, tó fẹ́ gòkè supermarket, ẹsẹ̀ tó gbé báyìí ni mo rí bandage olórí burúkú tó ti rin mọ́ ẹlẹ́sẹ̀. Olòṣì, alára ṣàyàn, onípẹ̀ lára bíi ìtẹ̀já, ẹlẹ́sẹ̀ ẹlẹ́sẹ̀ bí ẹsẹ̀ àkèrè, orí ẹ bàjẹ́ dànù. Olórí ìgbẹ́ tàlẹ́gbẹ́ ìyá ẹ̀ bíbà, ọmọ òṣì burúkú. Gbogbo ẹ̀ bá tẹ̀ máa sọ̀rọ̀ síyàn, àjọ ọmọ ìyá tí ìyá kú jálajàla, ìyá ẹ̀ kú jálajàla nínà, ìyá ẹ̀ kú jálá. Ó sàn ju kéèyàn má bímọ lọ kí ìyá ẹ̀ kúrukú tó kú yẹn lọ. Orí ẹ̀ bàjẹ́ dànù. Ẹgbẹ́ sàárè ìyá wa sórí kíní, sàárè ìyá ẹ̀ wo bó ni sàárè ìyá ẹ̀ wo náà gbé wa àgbé sàárè ìyá ẹ̀ wá fẹnu júwe sí ni. Mo sì fẹnu júwe ni. Ẹja sọ sì wà láyé náà, ṣáwọn èèyàn sì wà ní kò ní dáa fún ẹ. Orí ẹ burú dànù. Tálẹ́ gbẹ́ ẹ̀ bíbà èmi wà ní ẹni tó máa bú tó máa lọ. Ṣé o rò pé máa fiẹ́lẹ̀ mí ìjẹ́ fiẹ́lẹ̀? Orí ẹ bàjẹ́. Àwọn olórí burúkú tó wá kó jọ, àwọn ẹrú ẹrú 1 2 3, àwọn ẹrú ẹrú wọn kóra wọn jọ. Ẹ bá láti láti ẹyin tẹ láti ẹyin tẹ láti àwọn ológo 500 viewers, gbogbo mọ́ ṣe bó lórí burúkú ẹ̀ bó ṣe bá ń ṣí àṣí àṣí àtò, òkìkí yóò yọ sáyé, òkìkí yóò.
Here's a productive
Kí ló òkìkí fẹ́ jáde fún? Torí pé ọ̀tẹ̀lẹ̀ fi ń ṣe, ọ̀tẹ̀lẹ̀ fi ń ṣe bẹ́ẹ̀. Ẹ máa máa try ni, ẹ lè bá. Tó bá ti jẹ́ pé ẹ máa máa wá láti máa borúkọ èèyàn jẹ́, ẹ fẹ́ máa dìde láti máa borúkọ èèyàn jẹ́, ẹ fẹ́ máa dìde láti máa borúkọ èèyàn jẹ́, Ọlọ́run tó ṣílẹ̀kùn ọjọ́ èní ò ní jẹ́ kọ́ náà là fún yín. Ẹ lè ní òkìkí ń bẹ̀, ẹ ní ní òkìkí, ẹ ní ní òkìkí. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ẹ ní ní òkìkí àfi tẹ́ ẹ bá dá ayé yín ṣe, tẹ́ ẹ bá dá iṣẹ́ yín ṣe. Ṣùgbọ́n tẹ́ ẹ máa wá, tẹ́ ẹ máa nítorí pé ó bú kinní kan, ó ti bú kinní kan, ẹ láti bẹ́ẹ̀ ni Latifatu Àṣàbí Adébísí Ẹniọlá Oníyà, bẹ́ẹ̀ lórúkọ mi, Latifatu Àṣàbí Adébísí Adéọlá Oníyà ọmọ Báńgbóyè, òun lórúkọ mi. Ṣó ti yé yín? Òun lórúkọ mi. Bọ́n ṣe sọ mí jọ ọmọ Báńgbóyè, bọ́n ṣe sọ mí níjọ súná mi nìyẹn. So tẹ́ wá máa ṣe, kẹ́ máa ṣe.
Kẹ́ ẹ lọ ṣe anything tó bá wọn ìsorúkọ mi. Ẹ mọ̀ ẹ pé ìyá lápò ìyá láyà yín lójókòó. Èèyàn ọmọ Èkìtì rádìrádì rédèrèdè, èèyàn ọmọ já ìjà sí, èèyàn ọmọ àbí abẹ́. Mo wà surprise. Ẹ̀yin kan máa máa ṣe ọba ńlá, ẹ̀yin fẹ́ máa bú èmi lẹ́yìn ọmọ òṣì, ọmọ aláìlẹ́kọ̀ọ́, ọmọ táyé ti kọ́lẹ̀, táyé ti fàwé ẹ̀yà Nàìjíríà, á ti fàwé ẹ̀yà ní Nàìjíríà ní gbogbo everywhere, àfàwé ẹ̀yà ni. Torí mi ò lè fi ṣọ́ọ̀bù mi ṣeré, torí mi ò fi ṣọ́ọ̀bù mi ṣeré, mi ò lè fi business mi ṣeré. Láàárọ̀ mo mọ ìyàwó tó ti wọlé, mo ti mọ ọjà tá a ti gbé lọ, mo mọ àwọn èèyàn tó wọ bí. Ẹni bí mo ṣe náà bàbá yẹn gan, mo tún à mo ẹni bàbá tán wọlé, ó yẹ kí n pa ṣáàtì ni, mi ò pa ṣáàtì. Orí yín burú dànù. Talẹ̀ gbẹ́ yín bíbá yìí? Àmọ́ bá ìwọ Elizabeth ní mi for a reason. Ọbalẹ̀ Elizabeth ni mi. Mo dúró tì í gan ni, tí ò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Bọ́ máa bú mi wà wá lọ, òun bú mi, òun wá lójoojúmọ́ kó tó sọ̀rọ̀ àgẹ́ ti kíyà kékékékéké àwọn ìyá kinní kan. Òun bú mi, òun fún ọmọ mi ṣépè, òun fọkọ mi ṣépè, òun fẹ́ bí mi ṣépè. Àwọn olórí burúkú, àwọn tó wá tó rọ́pò ẹrú, ẹrú tí yẹ ṣe ń gbà yẹn, àwọn ẹrú ó ti kó wọn jọ, àwọn ẹrú yẹn náà ni wọn ò lè nídìí ká sọ̀rọ̀ yìí, wọn ò lè tẹ́gbẹ́, wọn ò lè tó wá. Ohun táwa bá fi ń ṣayé wọn ò lè ṣe. Ìlara ló kó yín pọ̀.
Yàrá wọn náà gba tiẹ̀.
Ọ̀rọ̀ mi ló sọ yín di bẹ́ẹ̀ sí, ọ̀rọ̀ mi ló kó gbogbo yín pọ̀, torí gbogbo ilẹ̀ fẹ́ ṣiṣẹ́ tí mo ń ṣe. Wo ìyá alápò ẹ̀mí yín ò gbé lẹ́yìn kẹ́ ẹ wá kọ́ṣẹ́, kẹ́ ẹ kọ́ṣẹ́ ọjà yìí. Ṣòro pé mo wà náà tó lè fi pákó lọ ni, ó lè fi mí pákó lọ ńlẹ̀ yìí. Ó dẹ̀ tún wá ń sá àtún sá, à ń wò pé kí ni káyé ti gbọ́, kí ni kan ti gbọ́, kí ni kan ti gbọ́. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di somebody. Ta ni wọ́? Agboolé ìyá ẹ tí ò lẹ̀ bí àwọn agboolé yín tó ń wẹ̀ bí èèyàn pàtàkì yẹn, ibẹ̀ ló ti máa ṣe kílíkà ti gbọ́ o. Kò ní dáa fún ẹ. Àwọn ìyá ẹ, ìyá ẹ, ìyá ẹ tó kúkú jálajàla yẹn ni kò lọ ràn. Orí ẹ bàjẹ́ dànù. Mi wà nù kínní, wà wá lórí social media, máa bú ìyá mi every time, wọ́n máa bú mọ́mì mi every time. Ó mọ àwọn, ó mọ orúkọ tó ń pè ìyá mi ni abíamọ ni. Àwọn tó kọ́kọ́ sọ ìyá mi lábíamọ, àwọn tó bí, àwọn tá a bí kọ́ ló ń pè lábíamọ, àwọn ará church wọn náà pè lábíamọ. Torí ìyá tèmi ó kọ́ ọmọdé jọ, ó kọ́ àgbàlagbà jọ. Tó bá ń gbọ́ ìyá, ìyá, ìyá èwe, ìyá kọrin, ìyá tèmi kọ́ ọmọ jọ. Ilé ẹ kó wá irú ilé gangan nìkan mo sì ní ẹ ó ní ẹ ṣe rí kó wá ó jàre. Òun rè òun ló wà irú tẹ́tí mi yìí rè, òun rè ṣe ti rí, òun rè, òun rè, ó wà ń bí ọjà, wà ń bí ọjà, wà ń bí, ó wà ń bí, ó wà, ó wà, ọjà wà ń bí, ó wà, ó wà, yàrá etí mi ó wà 2,000, ó wà 065, ó wà ẹlẹ́yọ 25, ó wà yẹrí etí mi, ó wà kòǹgbó kòǹtí, ó wà ọlọ́run nọ̀mí nọ̀mí. Tó bá jẹ́ òun ni ó ní ayé yìí kí nìyí bó ṣe wà yìí, bó ṣe wà yìí, kíní kan lòun ti lọ rà. Ó parọ́ kú, ó parọ́ kú dànù, ó parọ́ ríróbó ó lò ṣì. Èmi wà, èmi ò ń kóyàn jà, èmi àkóyàn jà, èmi àkóyàn jà lọ́jọ́ orí mi máa kóyàn jà. Ta ni mo fẹ́ bá jà? Ta ni mo fẹ́ bá jà? Ọmọ òṣì jatijati, ọmọ tí ò mọ, kò mọ inú ibi tó ti jáde wá, kò mọ bàbá ẹ̀, kò mọ kí ni orí ẹ̀ ti bàjẹ́ dànù. Èmi wà náà tó fẹ́ bá sọ̀rọ̀ bíbà. Ẹ̀yin ara lẹ̀ lọ́wọ́ àti own risk. Ẹ lọ ra lẹ̀, ká ẹ lọ ra lẹ̀ ilẹ̀, ẹ lọ ra lẹ̀, ẹ lọ ra lẹ̀. Èkó gbẹ̀yìn, Èkó, Èkó mọ́kìíní ìgbẹ̀yìn ni àwọn ilẹ̀ yẹn, farmland in fact kò sínú map Èkó. Tó bá dẹ̀ rí pé o fẹ́ lọ rà lọ́wọ́ ẹbí lè rẹ̀ ní kó fún yín ní survey bẹ̀, ẹ fẹ́ lọ wo land verification bẹ̀ yẹn, ẹ lọ ṣe land verification kẹ́ ẹ tó ralẹ̀ lọ́wọ́ èèyàn. Ẹ ṣe land verification, ẹ ṣe land verification. Orí ẹ bàjẹ́. Àwọn talẹ́gbẹ́ ìyá ya ẹ bí ta ló fẹ́? Èmi ló fẹ́ fi pa? Ó ò lè fi mí pa kó o lọ. Wàláì kẹ́pẹ́ gba ẹ̀ lè lọ, máa dín imú ni, máa ró yín mú ni pẹ́pẹ́pẹ́. Ẹ fẹ́ máa fi ọ̀rọ̀ ọkọ, ẹ fẹ́ fi tọkọ mi mú dì mí mú. Ẹ lè fi tọkọ dì mí mú bí, ẹ lè fi tọkọ dì mí mú bí, torí mi ò lè fi ilẹ̀, mi ò lè gba speaker fúnra mi. Fúnra mi ni mo máa fi, fúnra mi máa fẹnu mi kọ méje. Orí ẹ bàjẹ́ dànù. Ọmọ rádaràda, ọmọ rádaràda, ọmọ òṣì. Ó lọ, ó fi yẹ ìṣògùn òkìkí, ó fi yẹ ìṣògùn òkìkí. Èmi ló ó rò pé ó lè ré mi lò, ó rò pé ó lè ré mi lò fáwọn tó máa ń lò.
Ó lè kó lè ré mi lò. Wàláì, mo fọlọ́run búra, ó ò lè ṣe nǹkan kan fún mi, ó ò lè rá ọmọ mi lò, ó ò lè rí mi lò, ó ò lè rọkọ mi lò, ó ò lè lò mí mọ́gò. Gbogbo àwọn tẹ́gbẹ́ tó bá ràn yín mọ́ báyìí, ó fẹ́ máa fògo wọn cruise, kó máa gbowó lórí wọn, kò ní dáa fún ẹ. Eléyìí, wàláì, ò ní sùn, ó ò ní sùn. Èmi àmẹ́sọ̀ kò sùn. Èmi lèmi máa gbórun lójú ẹ. Ṣé o ti rí mi dáadáa? Máa gbórun lójú ẹ ni, máa gbórun lójú ẹ ni. Tó bá wùn ẹ́ kó sọ̀rọ̀ sọ̀rọ̀ mi wọ century. Ìyá ẹ ló jókòó síbí. Èmi nìyá aláya ìyá ẹ, èmi ni ìyá aláya ìyá ẹ, èmi ni ìyá tó bí ìyá ẹ. Tó dáwà fi yẹ ṣẹrú ni, ó ṣẹrú wa tó fi kú ni, ó ṣẹrú àwọn olóríire yìí. Rí ẹ bàjẹ́ dànù, ṣìírí mi wà náà tó máa sọ̀rọ̀ sí bímọ. Ìyá ẹ ṣẹrú kú ni nà, lórí burúkú olóṣì ní jẹ́tẹ̀jì níbi táyé gbédè kó lè yá ẹ. Wàá lọ gbé fọ́tò ìgbà tó ń gbé yẹ ẹlẹ́rú tó tò lẹ́wọ̀n, tó tẹ̀lé àwọn ẹrú. Orí ẹ bàjẹ́. Ìyí tó lókun tó kùn wà bí ẹsẹ̀ ìtọ́sokùn mọ́ lọ́wọ́ àtẹsẹ̀, ó mú yẹn jáde ni. Ìtọ́ fi ya passport lóní. Ó lè ṣe ọmọ òṣì, ọmọ ọ̀ràn kíran, ọmọ òṣì, ọmọ rádaràda. Ó náà èèyàn káńsì òun. Ẹ wo onítíátà tó bá ká wo, ẹ má yẹn tàn yín, ẹ má yẹn tàn yín. Onítíátà tó bá pè, tẹ́ ẹ bá ti pè mọ́, tẹ́ ẹ bá ti bá a ṣe pọ̀, wọ́n máa cancel ẹ̀yin náà ni, a máa cancel yín láyé àti lọ́run. Ẹ má bàa ṣe olórí burúkú ọmọ ni, ọmọ rádaràda. Ẹ má pè sóde, ẹ má pè sóde yín tẹ́ ẹ bá fẹ́ kó de yín dá. Ọmọ òṣì, ọmọ òṣì ayírádà, orí ẹ burú dànù. Ta ló ń bẹ́ẹ̀ ṣe ẹ̀yin oní? Ẹ má pè sóde o. Ẹ bá ti pè sóde eléyìí bó ṣe wà yìí, ó ní 4,000, gbogbo àǹkárá ìpápá 4,000. Ṣé ní ọrùn mi ó ti tàn, ìmí máa dé, ẹ má worry. Ìgbà tí mo ta ṣé ní ₦10,000 ni, òun máa tó dé, ẹ má worry, ìmí máa tó dé. Ẹ pé mò ń lò, kò ń bó, kò ń ṣí, kò ń títí. Tó bá jọ bó bá jẹ́rù wọn ló fi sọ́rùn ní ìsìn, wàhálà, torí pé kò bo yẹn, ẹ máa larí mọ́. Ọmọ òṣì, ìwọ tó yẹ kó o sọ̀rọ̀ with respect. Mummy, ẹ jọ̀ọ́, iṣẹ́ yìí o, ẹ jọ̀ọ́, ẹ bá mi kó o béèrè bá a ṣe ń ṣe kálẹ̀ fọ̀nà wọn. Bóyá wá dẹ̀ máa àmọ́ mi, bóyá ẹ má fi price sí orí online mọ́, àdẹ cooperate pẹ̀lú ẹ, àní kó o lè kíwọ náà lè jẹun. Olóbùkún, olóṣì, àṣìírí pàtẹ máta. Ó wá gba aṣọ, mú ti ra aṣọ wèrè kan tó fi kọ́rùn, tó gbé sọ́rùn. Àyètèmi ti tà láti, mo ti tà láti 2022. Mo ta aṣọ yẹn 32,000. Mo fi Kristi búra. Ẹ̀yin èèyàn, tẹ́ bá rí aṣọ wèrè kan tó dàbí aṣọ ṣẹ́gi tó fi kọ́rùn níjọ́ òun bíbà, tó dàbí pink yẹn, mo fi Kristi búra, 32,000 mo ta aṣọ yẹn. 32 mo ta aṣọ yẹn. Mo wá aṣọ yẹn gan lánàá, mo wá post yẹn, mo rí i pé ah, ìrìn yẹn máa jìn. 2022 mo ti tà, 2022 ni mo ti ta aṣọ yẹn dànù. Ilé burúkú ṣe ìbáṣọ gbò ó ṣe ìgbé síta gẹ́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 , orin onílù, orin olórin tó mú tó gbogbo nǹkan ló fẹ́ mú mọ́ra, ó lè gbogbo nǹkan oníkan ló fẹ́ mú. Ó mú orin yẹn gan, àwa kan fẹ́ lè máa lò, afẹ́ lè máa lo orin yẹn. Ó mú, ó wọ orin olórin mọ́rí ni. Ó lè, ó lè olójú kòkòrò, ó lè olójú kòkòrò. Kó ó wo tó bá máa dominate ilé bàbá àtìyá ẹ tẹ́ẹ̀tì lórúkọ ló máa ti lọ dominate. Orú èmi dáadáa, ọba ní Elizabeth lórúkọ mi, máa bẹ́ẹ̀ po ẹ̀mí àgbọ̀n tìrìtì, ẹ̀mí àgbọ̀n tààràtà, ẹ̀mí àṣèkì, èmi alọ́ ní sùn. Tó bá ti ń rí mi lórí social media, tó ti ń gé ibi tí mo ti fún ẹ ní àwọn injection, baddest injection yẹn, ó ní sùn, ó máa wà ní ó ní wá fún nítorí kíni. Wáyé kí n wá sọ kíní kan fún ẹ. Ó ti ṣoògùn eléyìí, ó ti ṣì lò òkìkí eléyìí, ó ti ṣì lò. Mo fi Ọlọ́run búra, àṣírí ẹ ti tú already, àṣírí ẹ ti tú already, torí oògùn yóò ṣiṣẹ́ mọ́, oògùn yóò ṣiṣẹ́ mọ́. Lórí burúkú olóṣì, ó lọ gbàṣọ tí gbogbo èèyàn gbé káàkiri àgbáyé, tó fi pè ní, tó fi pè lólè, tó fi ṣoògùn òkìkí, tó pè lólè, tó ń gbé kiri. Ó múrò ẹ̀ ò lọ́rùn fún mi. Ìgbà tí mo wá wọ̀, kí ló ṣẹlẹ̀? Wàláì, Jésù Kristi ń gbọ́, bí pẹ́pẹ́yẹ bá jòkúta ni, omi ló máa fi ṣù. Lẹ́yìn ìgbà yẹn, ṣó wọṣọ yẹn, ṣó táṣọ yẹn wọ̀? O fẹ́ transfer orí burúkú ẹ yẹn, o fẹ́ transfer ìbànújẹ́ ayé ẹ, o fẹ́ transfer àjákò àjákò, o fẹ́ transfer àjàǹkárí wọlé mi lórí. Orí mi kọ̀, orí mi kọ̀, orí mi kọ̀ ya, orí mi kọ̀, Jésù, orí mi kọ̀ ya.
Ẹlẹ́dàá mi kọ ohun tí ó sunwọ̀n, orí mi kọjá. Gbogbo ogun tó ń jà mí ní kọ̀kọ̀, gbogbo ogun tó ń jà mí lábẹ́nú, Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé wọ́n ó bà mí láyé jẹ́. Gbogbo ìpín búburú, gbogbo ọ̀rọ̀ òdì, gbogbo àwọn àṣegbé, gbogbo ohun tó ṣe sórí aṣọ yẹn kẹ́ẹ̀ tó rù wá bá mi. Mo gbé aṣọ yẹn báyìí, mo wò báyìí, mo ní Jésù, gbogbo ogun kó gbé wá gbé wá sẹ̀, back to sender. Olúwa, dá padà, dá padà, dá padà. Jésù, dá padà. Ọlọ́run dé Babalọ́lá, dá padà, dá padà. Ìgbà tí mo ti dá padà fún ẹ, ìwọ rò pé máa ṣẹ̀sìn ni. Ọlọ́run bá mi dá padà lé, ó dà lé ẹ lórí. Ọkọ mi ní kí n má wọ̀, ọkọ mi ní kí n má wọṣọ díà aṣọ ìwá ẹ̀ ń gbogbo aṣọ yẹn mi ti ẹ̀ láìkè eléyìí gangan ni mi ò fẹ́ eléyìí gan. Mo ní ibo máa wọ̀ kẹ́ ẹ lè mọ̀ pé yes, I'm Latifatu Àṣàbí for a reason. Wọ́n bí èmi lọ́tọ̀ ní ọ̀tọ̀ lórí wa, ọ̀tọ̀ lórí wa. Wọ́n lọ tọrọ ọ̀wọ́ lọ́wọ́ àwọn òòṣà ayé ni kán tó gbé àjẹkù, kán tó gbé iwin, iwin tó ń ránṣẹ́, iwin tó ń ṣọwọ́lé lórí, iwin tó jẹ́ pé òun náà máa ń ránṣẹ́ iṣẹ́ ikú, iṣẹ́ àdánù yẹn, kán tó yẹ pé wọ́n tì sí ìyá ẹ̀. Ìgbà tán tì sí ìyá ẹ̀ lùwọ̀ wá dáyé, iṣẹ́ ibi yẹn wà lọ́wọ́ ẹ̀ ló wá ń ṣe kiri. Òun bá yé àwọn èèyàn jẹ́, òun bá yé àwọn jẹ́, òun mú ògólógó mú òun yí mọ́ tiẹ̀, orí ẹ̀ ti bàjẹ́. Ní tèmi ọbalẹ̀ Elizabeth eléyìí, ó ti gbé ègún eléegun, ó máa há ẹ lọ́rùn ni. Tọmọ mi máa há ẹ lọ́rùn, tọkọ mi máa há ẹ lọ́rùn, táwọn àbúrò mi máa há ẹ lọ́rùn, tíyá mi ah ó tiẹ̀ jẹ́rìí abiyamọ. Ẹ̀mí ìyẹ́ ò gbé nínú kòtò. Ìyá tí wo ìṣẹ́rù, ìyá mi lọ ìlú òyìnbó, ìyá ò lọ ìlú òyìnbó, ìyá ò lọ ìlú òyìnbó. Tí ìyá ẹ fi kú báyìí, tó fi kú, tó bá ti rẹ́rù plane, bàbá gẹ́ aeroplane yẹn dàbọ̀ bá mi kíyà mi yẹn lẹ́ẹ̀kan ẹ̀kan méjì tó fún mi pàmò. Orin tí wà tí yẹ ẹ kọ, orin tí wà tí yẹ ń kọ nìyẹn. Tá ẹ bá ti rí plane, aeroplane yẹn dàbọ̀ bá mi kíyà mi yẹn lẹ́ẹ̀kan ẹ̀kan méjì tó fún mi. Orin tí wà tí yẹ ń kọ nìyẹn. Tá ẹ bá ti rí plane báyìí, orin yẹn lẹ máa kọ. Lórí burúkú olóṣì.
Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please, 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 no derogative comments. Thanks all for watching. Till we see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kiri ni ìgbà tí ìyá yẹn bá ti ké báyìí, ìyá yẹn máa ń lù mọ́jú ni, ìyá yẹn máa ń lù mọ́jú ni. Ọmọ òṣì, ọmọ jálajàla, elégbò àdá àjìnà, gbégbó ẹsẹ̀ jáde, alára rùn, egbò ti jẹrà, egbò tí ń rùn mọ́ lára, olòṣì, ẹlẹ́nu rùn, ẹlẹ́nu ṣàyàn, ẹlẹ́nu ṣìpòtì. Èmi wà náà tó máa bú, tó máa lọ, tó máa sá fún ẹ. Èmi rẹ́rọ̀ tèmi lẹ́nu ọ̀rọ̀ bí ó ti rí, orí ẹ bàjẹ́ dànù. Àwa wà ń bíbà ìkànfà máa wò mọ́ ń gbé jáde ni. Fọ́ọ̀rọ̀ ẹ gbé rẹ síta kárí kó tó ṣògùn òkìkí ẹ, gbé ìyá ẹ síta, gbé fọ́tò ẹ, gbé ibi, gbé síta, kó gbára ẹ síta. Alára àrùn, alára àrùn ní mo lè bá rúwọ̀ ìsúnú yàrá, orí ẹ bàjẹ́ dànù. Olùsí burúkú ń sọ̀rọ̀, gbogbo ẹnu ẹ̀ lórùn, ẹnu ẹ̀rùn bí ó ń bù ní tì, ó ń bù ní tì, ó ń bù ní tì. Nígbà máa kọ́kọ́ ìmọ̀ra ọwọ́ alẹ́ mo ṣe wá ní àbájọ ohun tó ń rè ó gbẹ́ lóò mọ́ bí tí mo ti ó ń bí mí léèrè pé kí ni wo ni orí ẹ ti bàjẹ́. Ó rántí ìgbà tá a lọ sí supermarket báyìí, fẹ́ lọ sí supermarket, tó fẹ́ gòkè supermarket, ẹsẹ̀ tó gbé báyìí ni mo rí bandage olórí burúkú tó ti rin mọ́ ẹlẹ́sẹ̀. Olòṣì, alára ṣàyàn, onípẹ̀ lára bíi ìtẹ̀já, ẹlẹ́sẹ̀ ẹlẹ́sẹ̀ bí ẹsẹ̀ àkèrè, orí ẹ bàjẹ́ dànù. Olórí ìgbẹ́ tàlẹ́gbẹ́ ìyá ẹ̀ bíbá, ọmọ òṣì burúkú. Gbogbo ọba tẹ̀ máa sọ̀rọ̀ síyàn, àjọ ọmọ ìyá tí ìyá kú jálajàla, ìyá ẹ̀ kú jálajàla nínà, ìyá ẹ̀ kú jálá. Ó sàn ju kéèyàn má bímọ lọ kí ìyá ẹ̀ kúrukú tó kú yẹn lọ. Gbé sàárè ìyá wá sórí kíní, sàárè ìyá ẹ̀ wo bó ni sàárè ìyá ẹ̀ wo náà gbé wá àgbé sàárè ìyá ẹ̀ wá fẹnu júwe sí ni. Mo sì fẹnu júwe ni. Ẹja sọ sì wà láyé náà, ṣáwọn èèyàn sì wà ní kò ní dáa fún ẹ. Orí ẹ burú dànù. Tálẹ́ gbẹ́ ẹ̀ bíbà, èmi wà ní ẹni tó máa bú tó máa lọ. Ṣé o rò pé máa fi ẹ́ lẹ̀? Mí ìjẹ́ fi ẹ́ lẹ̀. Orí ẹ bàjẹ́. Àwọn owó olórí burúkú tó wá kó jọ, àwọn ẹrú ẹrú 1 2 3, àwọn ẹrú ẹrú wọn kóra wọn jọ.
Ẹ bá láti láti ẹ̀yìn tẹ láti ẹ̀yìn tẹ láti. Àwọn ológo 500 viewers, gbogbo mọ́ ṣe bó lórí burúkú ẹ̀ bó ṣe bá ń ṣe àṣẹ àṣẹ àtò. Òkìkí yóò yọ sáyé, òkìkí yóò lè jáde. Kí ló òkìkí fẹ́ jáde fún? Torí pé ọ̀tẹ̀lẹ̀ fi ń ṣe, ọ̀tẹ̀lẹ̀ fi ń ṣe bẹ́ẹ̀. Ẹ máa máa try ni, ẹ lè bá. Tó bá ti jẹ́ pé ẹ máa máa wá láti máa borúkọ èèyàn jẹ́, ẹ fẹ́ máa dìde láti máa borúkọ èèyàn jẹ́, ẹ fẹ́ máa dìde láti máa borúkọ èèyàn jẹ́, Ọlọ́run tó ṣílẹ̀kùn ọjọ́ èní ò ní jẹ́ kọ́nà là fún yín. Ẹ lè ní òkìkí ń bẹ̀, ẹ ní ní òkìkí, ẹ ní ní òkìkí. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ẹ ní ní òkìkí àfi tẹ́ ẹ bá dá ayé yín ṣe, tẹ́ ẹ bá dá iṣẹ́ yín ṣe. Ṣùgbọ́n tẹ́ ẹ máa wá, tẹ́ ẹ máa nítorí pé ó bú kinní kan, ó ti bú kinní kan, ẹ láti bẹ́ẹ̀ ni Latifatu Àṣàbí Adébísí Ẹniọlá Oníyà, bẹ́ẹ̀ lórúkọ mi, Latifatu Àṣàbí Adébísí Adéọlá Oníyà ọmọ Báńgbóyè, òun lórúkọ mi. Ṣó ti yé yín? Òun lórúkọ mi. Bọ́n ṣe sọ mí jọ ọmọ Báńgbóyè, bọ́n ṣe sọ mí níjọ súná mi nìyẹn. So tẹ́ wá máa ṣe, kẹ́ máa ṣe, kẹ́ ẹ lọ ṣe ẹni tí tó bá wọn ìsorúkọ mi. Ẹ mọ̀ ẹ pé ìyá lápò ìyá lájà yín lójókòó, èèyàn ọmọ Èkìtì rádìrádì rédèrèdè, èèyàn ọmọ já ìjà sí, èèyàn ọmọ àbí abẹ́. Mo wà surprise. Ẹ̀yin kan máa máa ṣe ọba ńlá, ẹ̀yin fẹ́ máa bú èmi lẹ́yìn ọmọ òṣì, ọmọ aláìlẹ́kọ̀ọ́, ọmọ táyé ti kọ́lẹ̀, táyé ti fàwé ẹ̀yà Nàìjíríà, á ti fàwé ẹ̀yà ní Nàìjíríà ní gbogbo everywhere, àfàwé ẹ̀yà ni. Torí mi ò lè fi ṣọ́ọ̀bù mi ṣeré, torí mi bẹ́ẹ̀ ni oníyà omi ebi bẹ́ẹ̀ ni, torí mi ò lè fi ṣọ́ọ̀bù mi ṣeré, mi ò lè fi business mi ṣeré. Láàárọ̀ mo mọ ìyàwó tó ti wọlé, mo ti mọ ọjà tá a ti gbé lọ, mo mọ àwọn èèyàn tó wọ bí ẹni bí mo ṣe náà bàbá yẹn gan, mo tún à mo ẹni bàbá tán wọlé, ó yẹ kí n pa ṣáàtì ni, mi ò pa ṣáàtì.